Ìbápàdé Jésù tàbí ìfihàn Jésù òun ló mú ìrònú pìwàdà wá. O lè wà nínú ìpéjọpọ̀ ìjọ káàkiri, kó o jẹ́ ẹni tó wà nínú ìpéjọpọ̀ ìjọ káàkiri, kó o mọ̀ tí ì bá Jésù pàdé. Ohun tí mo fẹ́ sọ̀rọ̀ lórí ni pé ìbápàdé Jésù. Sọ fẹ́ nìkan pé ìbápàdé Jésù. Tí èèyàn bá ní ìbápàdé Jésù ní tòótọ́, yóò ní ìrònú pìwàdà. Ìgbésí ayé Kìrìsìtẹ́nì rẹ̀ yóò máa yàtọ̀, yóò máa dàgbà. Ẹni yẹn máa máa dàgbà. Kì í ṣẹni tí ó máa wá àwáwí láti tẹ̀síwájú nínú àìṣedéédé. Ẹ jẹ́ ká ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run tí a máa lò wà nínú ìwé Luke orí 19. Ìrere ti Luke orí 19. A ó bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ ìkíní. Ìrere ti Luke orí 19, a bẹ̀rẹ̀ ẹsẹ̀ kẹtìní. Jésù sì ń wọ Jẹ́ríkò lọ, ó sì ń kọjá láàrin rẹ̀. Sì kíyèsí, ọkùnrin kan wà tí à ń pè ní Sákéù, ó sì jẹ́ olórí agbowó òde kan, ó sì jẹ́ ọlọ́rọ̀. Ó sì rí, ó ń fẹ́ láti rí ẹni tí í ṣe Jésù ìṣe, kò sì lè rí nítorí ọ̀pọ̀ ènìyàn àti nítorí tí òun ṣe ènìyàn kúkúrú. Ẹsẹ̀ kẹrin, ó sì súré síwájú, ó gun orí igi síkámọ̀ kan kí ó lè bá a rí, nítorí tí yóò kọjá lọ níhà ibẹ̀. Ṣùgbọ́n tí Jésù sì dé ibẹ̀, ó gbé ojú sókè, ó sì rí, ó wí fún un pé, Sákéù, yára kí o sì sọ̀kalẹ̀, nítorí èmi kò lè ṣàìwọ̀ ní ilé rẹ lónìí. Ó sì yára, ó sọ̀kalẹ̀, ó sì fi ayọ̀ gbà á. Nígbà tí wọ́n sì rí, gbogbo wọn ń kùn wípé ó lọ wọ̀ lọ́dọ̀ ọkùnrin tí í ṣe ẹlẹ́ṣẹ̀. Hallelujah o. Ó lọ wọ̀ lọ́dọ̀ ọkùnrin tí í ṣe kíni, tí í ṣe ẹlẹ́ṣẹ̀. Sákéù sì dìde, ó sì wí fún Olúwa pé, wò ó, Olúwa, ààbọ̀ ohun ìní mi ni mo fi fún tálákà. Bí mo bá sì fi ẹ̀sùn èké gba ohun kan lọ́wọ́ ẹnikẹ́ni, mo san fún un padà ní ìlọ́po mẹ́rin. Jésù wí fún un pé, lónìí ìgbàlà wọ ilé yìí, níwọ̀n bí òun pẹ̀lú ti jẹ́ ọmọ Abrahamu. Hallelujah o. Tí a bá tẹ̀lé ibi tí a kà yẹn, wọ́n sọ̀rọ̀ nípa ọkùnrin tí a ń pè ní Sákéù, tó jẹ́ olórí àwọn agbowó òde, head of tax collector, àwọn tó máa ń gba tributes fún ìjọba Rome. Júù ni, ṣùgbọ́n torí pé ó ń ṣiṣẹ́ fún àwọn ìjọba Rome tó ń ṣe amúnisìn fún àwọn Ísírẹ́lì ńgbà yẹn, gbogbo èèyàn gbógun tì í. Wọ́n gbà pé ẹlẹ́ṣẹ̀ ní í ṣe. Kó tó di pé Jésù dé, ṣe mọ̀ yí pé gẹ́gẹ́ bí Júù, ó máa ní ẹ̀sìn, àbí bẹ́ẹ̀ kọ́? Ó máa máa sin ẹ̀sìn tó ń pè ní Judaism. Ṣùgbọ́n ó ti ń gbúròó Jésù bẹ̀, kò tí ì ní àǹfààní kí wọ́n jọ jókòó ní pé èèyàn jọ jókòó papọ̀ láti sọ̀rọ̀ tí olóyìnbó ń pè ní one on one. Kò tí ì ní àǹfààní yẹn, kò ní àǹfààní yẹn. Ó wá gbọ́ pé Jésù yóò kọjá láàrin Jẹ́ríkò. Ẹni yẹn dẹ̀ jẹ́ ẹni tó kúrú, ṣùgbọ́n nínú ìfẹ́ inú ẹ̀, ó sáfẹ́ rí Jésù. Èrò pọ̀, èrò pọ̀ gan.
Tó bá bí nàpérò dẹ̀ pọ̀, kò lè rí ìran rí tí ò bá dá ọgbọ́n yẹn. Ó wá gun igi lọ. Jésù wá débẹ̀, ó gbójú sókè, ó ní, "Sọ̀kalẹ̀. Lẹ́nìí èmi ó wọ inú ilé rẹ. Màá wọ ilé rẹ lẹ́nìí. I will be in your house." Ìgbà tí Jésù wọ bẹ̀, àwọn ẹlẹ́sìn sì bẹ̀rẹ̀ sí í kùn. Ṣé ẹ mọ̀ pé nǹkan kan bẹ nípa àwọn ẹlẹ́sìn? Wọ́n máa ń mọ́ ní ojú ara wọn. Kí mo sọ yẹn o? Kí ni mo sọ? Gbogbo àwọn ẹlẹ́sìn máa ń mọ́ ní ojú ara wọn, wọ́n sì máa ń fojú bu àwọn yòókù kù. Àwọn ní gbákejì Ọlọ́run tí wọ́n máa tètè dájọ́ èèyàn. Àwọn ní sẹ́kìtì Ọlọ́run, wọ́n tètè mẹ́lẹ́sẹ̀. Torí Bíbélì sọ fún wa pé wọ́n ń kùn pé, "Ah, Jésù ṣe lè wọlé Sákéwù, olórí agbowó òde?" Ẹ mọ̀ pé mo sọ pé ọ̀kan nínú ìṣòro tí Jésù Kristi ní pẹ̀lú àwọn èèyàn rẹ̀ ní ẹ̀sìn. Ẹ bá ẹ̀yin lọ ka Bíbélì yìí dáadáa, gbogbo ibi tí wọ́n ti ń dá lẹ́bi náà ti ń pè níjà, orí ẹ̀sìn ni. Wọ́n ló jẹ́ kí àwọn ọmọ ẹ̀ kán máa la oko ọkà lọ níjọ́ Sunday, wọ́n sì ń ya ọkà, wọ́n sì ń jẹ. Gbogbo ní tí ó yẹ kán ṣe lọ́jọ́ Sunday náà náà ń ṣe lọ́jọ́ ìsinmi, lọ́jọ́ Sabbath. Wọ́n bù ṣe wọ́n ló wó yẹn sàn níjọ́ Sabbath. Ó wá béèrè lọ́wọ́ wọn, ó ní, "Gbogbo ẹ̀yin àgàbàgebè, ta ni nínú yín tí kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀ ó kó kòtò níjọ́ ìsinmi, níjọ́ Sabbath, tí ò ní yọ́kù ò tó wí pé ní lọ́jọ́ ìsinmi òun ayọ̀ kẹ́tẹ́kẹ́tẹ́ wọ́n dẹ̀yìn ìsinmi?" Lọ́lá gàbàgebè ní gbogbo yín. Ó sì tẹ́ àwọn ẹlẹ́sìn lọ́rùn. Ó tẹ́ gbogbo àwọn tó bá jẹ́ ẹlẹ́sìn, ó máa ń tẹ́ wọn lọ́rùn kẹ́ tẹ̀lé ìlànà ju kẹ́ tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run lọ. Mo tún tí mo sọ yìí, mo tún sọ. Gbogbo àwọn tó bá jẹ́ ẹlẹ́sìn, ó máa ń tẹ́ wọn lọ́rùn kí wọ́n dá yín láre nígbà tẹ́ ẹ bá tẹ̀lé ìlànà táwọn gbé kalẹ̀ ju kẹ́ tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run lọ. Ó tẹ́ wọn lọ́rùn. Tẹ́ ẹ bá ti tẹ̀lé ìlànà tí wọ́n gbé kalẹ̀ yẹn, ẹni mímọ́ nìyí. Wàhálà tó wà nínú ẹ̀sìn nìyẹn. Ẹ̀sìn sí lọ́pọ̀lọpọ̀ ń ṣe tán pọ̀ ń ṣe Kìrìsìtẹ́nì. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tí à ń pè ó ti fàyè wọn fún Kristi. Wọ́n fàyè wọn fún Kristi, wọ́n bọ́ sínú ẹ̀sìn ni. Wọn ò mọ Kristi gan. Wọn ò tí ì bá Kristi pàdé. Gbogbo ìlànà ìjọ wọn ni wọ́n mọ̀, ṣùgbọ́n kò sí Kristi nú ayé wọn. Mi ní máa dákọ̀ àwọn oríṣiríṣi ìlànà kó má bàa di pé èèyàn á dàbí tó ń takò àwọn ìjọ kan. Ṣùgbọ́n ìwọ náà mọ̀, o mọ̀ tí à ń pè ní àwọn ìlànà. Àwọn olórí ẹ̀sìn lọ́rùn láti pé èèyàn burúkú ni ẹ́ tó o bá ti tẹ̀lé ìlànà nítorí kó o ṣe ní dídára kò kàn wọ́n mọ́. Àwọn olórí ẹ̀sìn ò fẹ́ mọ ìgbàgbọ́ rẹ nínú Kristi, wọn ò fẹ́ mọ̀. Ìgbàgbọ́ rẹ nínú Kristi ò kàn wọ́n. Ìwọ sáṣe ìlànà tán gbé kalẹ̀, ó ti tẹ́ wọn lọ́rùn. Nǹkan bá ní kó wí náà ní kó wí. Tó o bá ti ṣe yẹn, kò tẹ́ wọn lọ́rùn. Jésù Kristi wá wò yí pé, ṣé a mọ̀ pé Jésù sọ, ó lóun ò torí àwọn olódodo wá. Ó ní àwọn tí ara wọn kò dá, wọn kò sí kíni, wọn ò nílò oníṣègùn o, àwọn tára wọn, àwọn tí ara wọn, àwọn tára wọn ò dá ganan nílò oníṣègùn. Àwọn tá gbà para àwọn ò dá, wọn ò nílò oníṣègùn. Torí ẹlẹ́ṣẹ̀ ń Jésù ṣe wá. Ṣé a mọ̀ pọ̀pọ̀lọpọ̀ ṣọ́ọ̀ṣì yín, tí wọ́n bá fẹ́ gbàrà Olúwa, wọ́n ní ẹlẹ́ṣẹ̀ ò gbọ́dọ̀ jẹ. Ẹjọ́ ta ń Jésù kú fún? Wọ́n sì lẹ́lẹ́ṣẹ̀ ò gbọ́dọ̀ járe Olúwa. Ṣé ọ̀tá kura wọn bẹ́yẹn? Ẹ́? Tí wọ́n bá ń pín búrẹ́dì tí wọ́n máa ń pín yẹn, kò yẹ kán pín tẹlẹ́ṣẹ̀, ó yẹ kán fún olódìdí kó jẹ́ kó yó ni. Torí tiẹ̀ gan-an ni a ṣe fi Kristi ṣèrúbọ. Wọ́n rò pé ọ̀yá o, ẹ̀yin ò lè gba, ẹ̀ lè gba sacrament, ẹ̀yin ò lè gba Olúwa.
Wọ́n ní pé ẹ̀yin tí ìyàwó méjì rẹ̀ ní ìkan lè mú wá, ìkan ṣoṣo lè mú wá láti bá ń jà Olúwa, so ìkan tẹ́ ẹ̀ mú wá yẹn ìgbàlà ọ̀tọ̀ sóhun. Ó dáa. Jésù Kristi wọ inú ilé Sákéù lọ. Ẹ̀kọ́ tí mo wá rí ń bẹ̀ tí mo fi lọ sí ibẹ̀ ó ní wípé nígbà tí Sákéù bá Kristi pàdé, fúnra rẹ̀ ló ń sọ ìrònúpìwàdà rẹ̀ fúnra ara rẹ̀, kò sí ẹni tó bí léèrè. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ kẹjọ yẹn padà. Sákéù sì dìde, ó wí fún Olúwa pé, wò ó Olúwa, àbọ̀ ìní mi mo fi fún tálákà. Jésù kọ́ ló ní ó ṣe. Ohun tá à ń pè ní inner conviction. Ohun tí Yorùbá ń pè ní wípé ìrònúpìwàdà láti ilẹ̀ inú wá. Kì í ṣe pé ẹnìkan sọ fún un, ó ní òun fi fún tálíkà. Bí mo bá sì fi ẹ̀sùn èké gba ohun kan lọ́wọ́ ẹnikẹ́ni, mo san án padà ní ìlọ́po mẹ́rin. Ṣé àwọn pé Jésù, Bíbélì sọ pé Jésù wàásù ń bẹ̀. Ó kàn wọlé ẹ̀ wá ni. Ẹni ẹ wá rí i pé yes, òun nílò láti yí padà. Tó o bá wà nú ìjọ, tó o wà nú ìjọsìn, tó o pé o ti mọ Kristi, tí ìgbésí ayé rẹ ò mọ ní ìyípadà, tó o mọ ní tán pè ní improvement, o ò tí ì bá Kristi pàdé, ẹ̀sìn ló bá pàdé. A ti rí àwọn èèyàn tí wọ́n jẹ́ Mùsùlùmí, wọ́n jẹ́ Mùsùlùmí, wọ́n bá Kristi, wọ́n jẹ́ sọ wípé wọ́n darapọ̀ mọ́ ìjọ Ọlọ́run, wọ́n láwọn gbàgbọ́ nú Ọlọ́run. Ṣùgbọ́n níbi tí wọ́n dàpọ̀ mọ́, wọn ò fi òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wọn láti dàgbà nínú Kristi, wọ́n ń dàgbà nínú ẹ̀sìn. Ẹ gbọ́ àlàyé mi dáadáa. Ibi tí wọ́n dàpọ̀ mọ́, wọn ò fi òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wọn kí wọn kó lè dàgbà nínú Kristi Jésù. Wọ́n ń dàgbà sí nínú ẹ̀sìn. Ẹ wo ohun tẹ́ ẹ kọ́kọ́ sọ kó tó di pa bẹ̀rẹ̀ wàásù yìí pé nípa ìgbàgbọ́ pé a ti gbà mí là pẹ̀lú oore ọ̀fẹ́ nípa ìgbàgbọ́, kì í ṣe èmi tìkálára mi, ẹ̀bùn Ọlọ́run ni. Ní ti òde òyìnbá sọ wípé èmi ni òdodo Kristi, àbí bẹ́ẹ̀ kọ́? Ọ̀pọ̀lọpọ̀ wọn, ìgbà tí wọ́n ń bọ̀ láti inú ẹ̀sìn tí wọ́n wà tẹ́lẹ̀, ìgbà tí wọ́n tún gbà ń darapọ̀ mọ́ ìgbàgbọ́ mọ́ Kìrìsìtẹ́nì, ẹ̀sìn náà tún darapọ̀ mọ́. Wọ́n wá ṣe tàbí kó ṣe pé ìpèníjà kan dé, wọ́n á láwọn á padà síbi tí wọ́n ti ń bọ̀. Yes, ó wà dáadáa. Ó wà dáadáa. Àmọ́ ìyẹn lómi tó ṣe pé ó gbà pé òun ti fi ayé fún Kristi, ó dẹ̀ wà nínú ìjọsìn fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. Ó wá ní ìpèníjà tàbí ó ní ìṣòro kan tàbí nǹkan kan ṣẹlẹ̀ nínú ṣọ́ọ̀ṣì tó ń lọ. Ó wá backslide, ó wá padà yìí, wọn ò mọ rí reconcile pẹ̀lú Jésù. Wọn ò rí padà, wọn ò rí o, torí pẹ́sìn lórí ẹ̀sìn ló dúró lé lórí. Tó o bá rò pé o mọ Kristi, tó o pé gbogbo ohun tí ìgbàgbọ́ rẹ dúró lé lórí nìkan ni ọjọ́ ìsinmi, ẹ̀sìn ló mọ o. O ò mọ Kristi o. Tọ̀rọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ẹ rò pé Kìrìsìtẹ́nì ní ọjọ́ ìsinmi nìkan lẹ jẹ́ Kìrìsìtẹ́nì. Tí o bá pọ̀ o bá Kristi pàdé, tí o mọ ní nǹkan kan one way or the other tó ṣe pé òun drop, òun fi sílẹ̀, òun fi sílẹ̀, òun fi sílẹ̀, o ò tí ì mọ Kristi, ẹ̀sìn ló mọ̀. Arákùnrin yìí torí pé Kristi wọ inú ilé ẹ̀, fúnra ẹ̀ ló ń sọ, fúnra rẹ̀ ló ń sọ pé ìgbésí ayé tí mo ti gbé tẹ́lẹ̀ mi ní gbé mọ́. Ń bó bá pọ̀ dapọ̀ mọ́ Kìrìsìtẹ́nì tí a sì ń wàásù fún ẹ ní gbogbo ìgbà tí ìwà rẹ ò sì yí padà, Béèrè lọ́wọ́ ara ẹ, ẹ̀tàn ló wà o. Ẹ̀tàn, orí ẹ̀tàn ló dúró lé. Kí náà ń pè ní ìrònúpìwàdà? Wàá kàn wọ́n pé, ah, n tí mo dẹ̀ ń ṣe yìí kò yẹ kí n ṣe mọ́ o. Kò yẹ kí n ṣe mọ́, mo máa ń ṣe tẹ́lẹ̀. Mo ti fi lẹ̀ lénìí. Ló fi jẹ́ pé tẹ́ ẹ bá wò títí di sìn, ọ̀pọ̀lọpọ̀ àwa tá a pèrò wa ní Kìrìsìtẹ́nì, inú ilé ìjọsìn nìkan la ti dára mọ́. Ọkùnrin kan sọ̀rọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ó ń wàásù ni o, online ni mo ti bá pàdé. Mo fẹ́ mọ́ bẹ́ẹ̀ ni yẹn gan pàdé rí. Láàmì lórí TikTok mo ti bá pàdé. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tí, ọ̀pọ̀lọpọ̀, ó ní ọ̀pọ̀lọpọ̀ àwa tí wọ́n ń pè ní pásítọ̀. Ó ní actor lásán ni wá. Ó ní kí ló pè yẹn? Actor lásán ni wá. Ó ní tó bá fẹ́ mọ olùṣọ́ àgùntàn ní tòótọ́, ẹ lọ béèrè lọ́wọ́ ìyàwó ẹ̀, kẹ́ sì béèrè lọ́wọ́ ọmọ ẹ̀. Ẹ mọ̀ ní tó fi pe àní actor. Nǹkan bá pé kéèyàn ó ṣe nú eré orí ìtàgé ló ṣe. Wọ́n lè pé kó o so lówó nú eré orí ìtàgé, kò mí ìpè ní ₦1 lọ́wọ́. Script ni. Wọ́n lè pé kó o ṣe Sátánì, kò mí ìpè Sátánì ni ọ́. Wọ́n lè pé kó o sáńgẹ́lì, wọ́n lè pé kó o ṣe panṣágà, wọ́n lè pé kó o sọ ọlọ́pàá, òṣìṣẹ́ ọlọ́pàá rí. Òun lẹ́ni yẹn fi sọ yìí pé actor ni ọ̀pọ̀lọpọ̀ àwa èèyàn sí Ọlọ́run. Ó ní we are just acting. Ó ní tó bá fẹ́ mọ olùṣọ́ àgùntàn ní tòótọ́, béèrè lọ́wọ́ ìyàwó ẹ̀, ẹ béèrè lọ́wọ́ ọmọ ẹ̀. Ẹ jẹ́ ká wá náró rẹ̀ náà dáhùn. Torí pé ọmọ ìjọ náà ní di pásítọ̀. Ṣé tá a bá béèrè lọ́wọ́ ọ̀wọ́ náà bí o ti ṣiṣẹ́ pé ta ni ọ́? Ṣé wọ́n lè rí nǹkan wí ní rere? Ṣé tá a bá mú questionnaire secretly tá a mú lọ síbi o ti ṣe pé kán fìdí ẹ̀, ṣé wọ́n sọ nǹkan gidi nípa rẹ̀? Bíbá Jésù pàdé ló mú ìyípadà gidi wá. Kì í ṣe ìyípadà pé èèyàn ń díbọ́n, ó tilẹ̀ inú rẹ̀ wá ni. Torí ipò bá Kristi pàdé ni. Ẹ̀sìn ló pọ̀ jù, ẹ̀sìn ló pọ̀ jù, ẹ̀sìn ló pọ̀ jù. Ẹ jẹ́ kẹ́mi sọ nǹkan kan fún yín, à ń pẹ́ Nàìjíríà ọ̀daràn, Ọlọ́run ò ní sọ̀kalẹ̀. Èèyàn ni ó rán sí ènìyàn. Wọ́n bá wù àká gbàdúrà jù bẹ́ẹ̀ lọ. Tá a bá kó gbogbo ẹ̀wọ̀n Nàìjíríà, tá a bá kó wa. Dáná tó ti dá ibòmíì rẹ̀, ká pè ní orílẹ̀-èdè mi, ká pè ní Nàìjíríà, ká kó gbọ́ adọ́ ọbẹ̀ àbàbẹ̀ jẹ́. Torí ìwà tá à ń mú bọ̀ bí a ti ń bọ̀ yẹn láṣẹ kí ni? Làálọ̀ ló ń bẹ̀. Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ o. Èèyàn ló máa rán sí èèyàn. Ẹ lọ ka Bíbélì láti ìbẹ̀rẹ̀. Èèyàn náà ló máa rán sí ènìyàn. Bíbélì tiẹ̀ jẹ́ ká mọ̀ pé Ọlọ́run tó máa rán àwọn aláìgbàgbọ́ sí àwọn èèyàn rẹ̀. Torí ọba Cyrus, King Persia, ó rán sí àwọn ọmọ Ísírẹ́lì. Ó gbé dìde, ó sọ dé èèyàn ńlá bí ẹni yẹn ò tiẹ̀ mọ Ọlọ́run, ó nítorí Ísírẹ́lì ìránṣẹ́ mi. Ẹ̀sìn ló dùn gbé lérí jù. Kí mo sọ yẹn? Ló dùn ṣe kí ni? Ṣùgbọ́n tó o bá bá Kristi pàdé, ayé èrè ó yàtọ̀. Ẹ má jà tanra wa jẹ o. Gbogbo àwọn ọmọbìnrin tán ń jùdí bàdàbàdà ní online, tán ń wọ half naked online. Esther pọ̀ nínú wọn o. Bridget wà ń bẹ̀ o. Antonia wà ń bẹ̀ o. Mary wà ń bẹ̀ o, ìyá Jésù. Elizabeth pọ̀ ń bẹ̀ o. Maria ò níye o. Cecilia náà pọ̀ kanrin. Abigail, sorry o. Ṣùgbọ́n tí mo sọ fún wa ni wípé, and ẹ má jà dúró bẹ́ẹ̀ yẹn o, ọ̀pọ̀lọpọ̀ wọn ni workers ní church. Kí mo pè yẹn? Workers. Mi ì dẹ̀ bú wọn. Màá sọ̀rọ̀ tí mi fi bú wọn o. Ẹ̀sìn ni wọ́n.
Ẹ̀sìn ni wọ́n fi hàn wọ́n, wọn ò fi Kristi hàn wọ́n. Ìgbà tí Kristi wọnú ilé Sákéù lọ, Sákéù ló ń jẹ́wọ́ tí òun ó fi lẹ̀ nínú ìwà burúkú tó ní. Tó o bá bá Kristi pàdé ní tòótọ́, díẹ̀díẹ̀ àwọn àwárí ó máa change. Kò sẹ́ni tó máa sọ fún ẹ. Tó o bá bá Kristi pàdé. Ṣùgbọ́n tó o bá bá ẹ̀sìn pàdé, kò sí, ó máa ṣe, yóò máa tẹ́ àwọn olórí ìjọ lọ́rùn, ṣùgbọ́n kò ní tẹ́ Ọlọ́run lọ́rùn. Ẹnikẹ́ni tó bá bá Kristi pàdé, tó bá Kristi pàdé, gbogbo tó bá ń ṣe láti lẹ́nu ẹ̀ ni. Láti ìṣe pé wọ́n ń tì í láti lẹ́nu ẹ̀ ni. Ibi tí Sákéù ti sọ yẹn, Jésù kọ́ ló fọ̀rọ̀ sí lẹ́nu. Jésù kọ́ ló fi ọ̀rọ̀ sí lẹ́nu. And that is why tó fi jẹ́ pé pretense pọ̀ nínú ìjọ. Kí mo sọ yẹn? Pretense. Látòrí ọ̀tà báyìí, látòrí pulpit báyìí sísàlẹ̀. Pretense ó pọ̀. Àwọn tá a jọ lọ síbi tá a lọ lánàá, mo á ń sọ, mo ní ọ̀kan nínú reason tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run ṣe máa ń tẹnu mọ́ fífi fún, pàápàá ní àwọn ìjọ tán máa ń kówó rókè. Ó ní pé bí wọ́n bá ṣe yunnu mọ́ owó tán dá Sunday sí ní percentage wọn ó ṣe ga. Torí ọ̀pọ̀lọpọ̀ ntí ọ̀pọ̀lọpọ̀ wá gbé kalẹ̀ tá à ń pè ní church business ni. Bí branch ẹ bá ṣe pọ̀ sí, headquarter ó ṣe lówó sí. Òdo tọrọ òpè kan mọ́ sọ̀hún. Bàbá tẹ̀ ń wò yìí, ó ti ṣe adarí ìjọ kan rígbò one school. Wọn ò ní ilé tán ti ń sìn. Headquarter sì ń gba owó lọ́wọ́ wọn every Sunday. Ó dé stage kan, ọmọ ọjà pé, ah, ẹ tí ẹ gbẹ́ gbìyànjú àti kọ́lé fún wa. Owó tí student dá náà la tún kó lọ headquarter. Ọ̀pọ̀lọpọ̀ pastors ò sì wà lẹ́ka náà tí wàá wò pé òkèlè akúkú ń kó lọ, ẹ̀já wa náà jí tó wú à ń bẹ́. I'm serious. N tí mo ń sọ yìí, mo correct. Kan tó declare àti àpọ̀n, ó ti sáré jí wọn tó jì. Tí wọ́n bá ti ń tẹnu mọ́, tán tẹnu mọ́ yẹn, sẹ́mọ̀ pé church mi, wọ́n ti fún ọ ní legal deduction 25%. Ìmí 30. Are you getting it now? Wọ́n rò pé bí tí wọ́n bá ṣe contribute sí ní 30% tí ó ṣe pọ̀ sí náà ṣe máa sọ pé ₦5 Ọlọ́run wá rí orí ₦5 ló ṣe fún ẹ. Àbí sí ₦5 ẹ máa pé àbí ₦50, mi ò tiẹ̀ mọ ìtẹ́ ń pè mọ́. Náà ṣe máa ń yunú mọ́ kí percentage yẹn rí bi ga. Tí o bá wá wà ní ìjọ yẹn tó o lè dá owó specially, wọ́n wà fún ọ ní special recognition. Kì í ṣe ìbápàdé Kristi nìyẹn o. Ẹ̀sìn nìyẹn. Ẹ̀sìn nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ tẹ́lómi sì ń lé ní pastor recognition. Kí olùṣọ́ àgùntàn kó dá mọ̀. Sákéù bá Kristi pàdé, fún rẹ̀ ló ń jẹ́wọ́ pé, ah, tí n bá yan ẹnikẹ́ni jẹ, màá dá padà nílọ́po mẹ́rin. Bẹ̀lẹ̀ lómi sì ti wà nínú church. Ó ti wà nínú church, ó ti wà nínú wàásù láti bí 20 ọdún. N tó sì wà nínú ẹ̀jẹ̀ tiẹ̀ ni kó yáwó kó má san. Kó yáwó kó má san. Ẹ̀jẹ̀ tiẹ̀ nìyẹn. Tó bá yáwó lọ́wọ́ ẹni torí pé òun ti yá adé lẹ́fù kan, kò ní yá mímọ̀, yóò tún lọ́dọ̀ ẹlòmíì. Ọba tó ti yá lọ́dọ̀ ẹni torí pé ẹni yóò ní yá mọ́, yóò tún lọ́dọ̀ ẹlòmíì. Bíbélì pè wọ́n ní èèyàn ìkà, wicked. Ó ní the wicked borrows and never pay. Ó ní owe no man nothing. Ẹ má ṣe jẹ ẹnikẹ́ni ní nǹkan kan. Ẹlòmíà ni lórí pé ó dẹ pásítọ̀ lọ́rùn ni, bàbá ńlá arọ́ ni. Yes, bàbá ńlá arọ́ ni. Ìmọ̀ ẹ̀ bá ń sọ̀rọ̀ pé poverty, mo ti là kọjá dáadáa. Mo mọ tán ń pè ní poverty, mo mọ tán ń pè ní pé kó o padà lọ ọmọ wo bìkan bí ẹ̀mẹ́ta bóyá ó bò wó ń bẹ̀. Yes. Ibi tó o ti wò tó tún padà lọ wò pé jẹ́ n tún wò. As a family man, Mo ti wà tó ṣe pé for weeks mi ní lè bó sí ₦5. Tá a wá ń to owó tó yájọ pé bóyá ẹjẹ́ àlẹ́ wọn gbà lọ́wọ́ wa, it's not exaggeration. Mo rántí ìgbà tí mo ń size block, ìjọ kan fẹ́ máa bọ̀ ní church. Ẹnìkan kan gate, ó ra ice block 600 láàárọ̀ Sunday, ó wá dàbí ìgbà yẹn gba 60,000. Mi sì torí ẹ̀ béèrè èlò ní church parí. Gbogbo period yẹn mi béèrè pé èlò ní church parí. Mi béèrè àkáǹtì pé ta ló san táìtì rí. So ẹ má sọ pé torí bó wà confident pastor ṣe ń sọ. It's a discipline. Discipline ni. It's a discipline. Ẹ̀sìn ni àwọn èèyàn mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ó ti bìlí sẹ́mi ọ̀pẹ́ lómi ti ní mindset pé tó ń bá ti ń dáwó nínú church, pastor ní lè bá ń wí, wọn ò ní lè sọ̀rọ̀ sóhun. Àwọn míì ń ṣe náà. Dáhùn pé gbogbo tí mo ń sọ ìtọ́ báyìí pé mo máa ń ṣe kò ní dẹnu láti sọ. Tí mo dédé wù ọ́ sọ̀sọ̀ pé "Ah, brother, ẹ ti tó jalàgbà náà, ẹ ti tó jalàgbà, ẹ lọ fìdí fọ́ọ̀mù iye báyìí lẹ́sàn tí mo mọ̀ pé ẹ lè san." Ọ̀pọ̀lọpọ̀ alàgbà tá à ń yàn, a mọ̀ pé lágbájá kápébù ni, ìṣèpè orí ìpọ́lọ̀ ń yàn án. A mọ̀ pé ó ní tí a ṣe kí ni n tá a mọ̀ béèrè lọ́wọ́ ẹ̀. Ìyẹn ìṣòrí àtinúwá. Ìyẹn kì í ṣe kí ni, kì í ṣe ọrẹ àtinúwá. Pastor de ìdarí tí wọ́n máa ń ṣe yẹn, wọ́n ní a kind of bóyá WhatsApp group, àwọn ò lè jẹ́ ń débẹ̀ láìláì. Tọ́ra mọ̀ pé there are some things they may say there, bóyá pé ọyẹ járe ìṣòwò fún kiri that màá rubbish ìwé. Yes. Ṣé ẹ mọ̀ yìí pé tó bá jẹ́ olùṣọ́ àgùntàn, tọ́lọ́run bá fẹ́ ṣe olóore, kò ní dandan ọmọ ìjọ ẹ o. Kò ní dandan ọmọ mistake ọ̀pọ̀lọpọ̀ olùṣọ́ àgùntàn máa ń ṣe nìyẹn o. Kò ní dandan ọmọ ìjọ rẹ o. Tí Ọlọ́run bá ṣe tán tí ó sọ̀rọ̀ ẹ̀, ó lè gbé ẹnìkan dìde somewhere from far distance, kó sì jó ní ó wá sí oore yẹn. Mindset àwọn èèyàn ni pé àwa là ń gbàdúrà fún yín, tí a bá gbàdúrà fún yín, ẹ sì gbọ́dọ̀ sọ oore fún wa. Wọ́n sáà náà pè ọ́ ni. Ó rí resign. Àwọn kọ́ náà pè ẹ́. Àwọn kọ́ ló pè ẹ́. Tí wọ́n bá think lọ́kàn ara wọn láti fún ẹ, it's never a right, it's a privilege. N ló fi jẹ́ pé tí a bá wo ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì, wọn ò ní ìgbàgbọ́ nú Kristi, ṣùgbọ́n wọ́n ní ìgbàgbọ́ nú owó. Wọ́n ní ìgbàgbọ́ púpọ̀ nú owó. Ẹlòmíín fẹ́ lè pé wọ́n ra ìgbàlà pẹ̀lú owó. Sákéù ní pé ohun gbogbo ibi tí n bá ti rẹ́ ẹnikẹ́ni jẹ, màá san padà. Jésù náà wá dá lónìí pé lónìí ìgbàlà wọ ilé yìí. Tẹ bá tẹ ẹni tó bá ọ̀pọ̀lọpọ̀ lẹ́sìn tá a máa ń ka ìsàkíyèsí. Ìwé Jákọ́bù tá a kà yẹn, ó ní tí ẹnìkan bá wá sínú agbo yín tó wọ òrùka wúrà tó ṣe dáadáa, tẹ́ pé ìwọ máa bọ̀ ní pòǹbì, tẹ́ wá pé ẹnìkan torí pé tálíkà ló ń ẹ̀yìn ẹ jókòó níbi àpótí ìtìsẹ̀ wa. Ó ní ẹ̀ ṣe dáadáa. Ta ló kà yẹn lẹ́sẹ̀? Ta ló kà yẹn sẹ́sẹ̀? Ẹ̀sẹ̀ sí ni. Odidi church administration ló sì ń ṣe. Àwọn church mi ti bá a débi pé wọ́n ní VIP car park. Ọ̀tọ̀ ní car park àwọn olówó, ọ̀tọ̀ ní tàwọn tó ń lo starlet. Mo serious, mo mọ tí mo sọ o. Tó o bá bá Kristi pàdé, fúnra rẹ̀ ló máa ní tí à ń pè ní ìrònú pìwàdà látinú.
Bàbá bó ti wà ní ìjọ for years, ó dẹ̀ wà comfortable láti máa lálẹ́. Ó dẹ̀ dé Ọlọ́run. Ó dé Ọlọ́run. Àgbọ́nù ló ń gbọ́. Kí mo pè yẹn? Àgbọ́nù, àgbọ́nù. Bàbá kan tú ọ̀rẹ́ mi, Pásítọ̀ Ọdẹ́bọ̀dé. Ó ló pe àwọn ọ̀rẹ́ àwọn wà meeting elders ọkùnrin gbogbo tán abẹ. Ẹnà obìnrin tẹ́ ń wò yẹn, ó lè sùpọ̀ nù wọn o. Ó ló mọ tó ń sọ o. Gẹ́gẹ́ bí ẹni tó sì ti dàgbà, ṣe mọ̀ pé marriage is a stage. Ẹ mọ̀ pé level stage ni marriage. Stage ni, ńgbà ẹsẹ̀ fẹ́ra yín stage kan ni, ìgbà ọmọ wọlé stage kan ni. Ìgbà tí àwọn ọmọ tó iṣẹ́ ṣe tán dá dúró stage kan ni. Ìgbà tí òtún sọmọ kankan mọ́ stage kan ni. Gbogbo stage yẹn ló ń kakú ti hùwà tó wù. Bàbá yẹn sọ experience tó ní pẹ̀lú ìyàwó ẹ̀ nù lé. Bẹ́ẹ̀ bá sì wá dúró ìyàwó ẹ̀ bẹ́ẹ̀ bèbí deaconess. Ẹ jọ ń bolo ti bá Kristi pàdé. Aṣọ Reverend Mrs. Adéjùmọ̀, ó ní ọkùnrin tó bá gbé ọwọ́ ẹ̀ sókè tó lu ìyàwó ẹ̀ gbà, ó lẹ́ranko, ó láṣèrè. Mi náà wá bí wọ́n léèrè pé n ò rí oṣù mọ́mọ́ kan sọ̀rọ̀ kan tèmi pé ẹjọ́ obìnrin tó ń wá lu ọkọ kí láàpò torí obìnrin tó ń lu ọkọ pọ̀ o. Ohun tí ìjọ kò sọ̀rọ̀ ni pé wọ́n ti pe obìnrin lù wọ́n náà ní ìjọbìnrin ó sọ̀rọ̀ o. Ẹ ẹ ọ̀dà tí wọ́n bá pé wọ́n fún yàn ní domestic abuse, tóbìnrin pọ̀ ju tọkùnrin lọ o. Sọmọ pé ń gbò wá sí gbò tí mo ń jẹ wá, ń gbò Mario ti relax. Tóbìnrin bá fẹ́ nà nípasẹ̀ oúnjẹ, tó bá fẹ́ nà nípasẹ̀ oúnjẹ, ó regret. Ó máa make sure wípé gbogbo ohun tó lè fi sáré ṣe oúnjẹ pápápá kò ní sí nílé. And later wà ní ojú ó dẹ̀ mọ́ tí ọ láti gbé abọ́ jáde lọ ránjẹ. Ìyẹn máa dẹrùn pàápàá ń gbà gbogbo ọmọ bá ti lọ. Ojú ọmọ tí bàbá àdéjọ 65 kọ gbábọ́ kọ́ máa lọ street ẹ bá ń ra ráìsì àtẹ̀wà. Yọ máa lọ ní compulsory what? Hunger. Kò sẹ́ni tó kà yẹn domestic violence o. Àmọ́ kà yẹn kún. Ẹ lọ wo àwọn grown up marriage yẹn, grown up, àwọn grown up marriage. Church náà ládẹjọ́ wá o. Mo mí pa àwọn marriage tó gbogbo ní àlè gbogbo ọmọ ti lọ. Bàbá ó ṣẹ̀ṣẹ̀ máa dọ̀bálẹ̀ báyìí ni kó tó dájọṣepọ̀ pẹ̀lú ìyàwó ẹ̀. Tí ó bá ti ra nǹkan wálé, tí ó ra nǹkan wálé, number one punishment nu. A sì jọ wà ní church ni. A sì jọ kọrin jọ Sunday ni. A jọ jó sọ́lọ́run lọ́rùn ni. A jọ pera wa léèyàn mímọ́ ni. Kí ló dé tí ìrònú pìwàdà ò dé bá ọ lórí ìyẹn? Kí ló dé tó ò ní rònú pìwàdà tó ń gbọ́ message tí ò sì sí ìrònú pìwàdà? Torí tá a bá ń sọ̀rọ̀ ẹlẹ́sẹ̀, níta lómi ìmọ̀ wò ni pé aṣẹ́wó, olè, Boko Haram, àbí? Ntójú bẹ́ẹ̀ ló ń bẹ o. Tójú bẹ́ẹ̀ ló ń bẹ. Àti rí àwọn tó wà ní church pé after tí wọ́n bá ti bá wọn tọ́ ọmọ wọn tán, àdúrà tí wọ́n ń gbà ní kí bàbá tètè kó lọ. Ìdí tí bàbá fi tètè lọ ni pé wọ́n ò rí bí wọ́n travel láti Canada wọ US, US wọ Singapore, Singapore Luxembourg. Láì sẹ́ni kan tán, kò sẹ́ni bó kò sẹ́ni kan tán fẹ́ tọ́jú lé mọ́. Ọ̀pọ̀lọpọ̀ bàbá sì ré wọn irrelevant lọ́dọ̀ ọmọ ní ọjọ́ alẹ́ ni mo mí o. Ẹjọ́ ńgbà bá pé gẹ́gẹ́ bí bàbá ọ̀fẹ́ lọ bọ́ mẹ́ o lè pọ́n lọ lídé ni sọ́dọ̀ pọ́n bomi sọmọ láàánú. Ìyàwó rí bi parọ́ mọ́ àbí ò rí bi parọ́ mọ́. Òun fẹ́ lọ bọ́ tó fẹ́ lọ bọ́ sọ lọ́jọ́jọ́ ọmọ sọkùnrin sọ lọ́jọ́jọ́ ọmọ ni. Náà bàrọ̀ àgbàgbé wọlé. Kọ́mọ̀ bá àdìpá nìkan máa pè é padà yìí pé à ń tẹ́ ló ń ti tó. Àwọn àmọ́ tọ́jú eléyẹn díẹ̀díẹ̀, wọ́n máa fún secret poison jẹ.
Church ni o, kì í ṣe ta o, kì í ṣe àárín àwọn traditional worshipper o. Pásítọ̀ kan báyìí tó preach lórí tó lo sim card analogy one time, tí gbàgbé kọ́ máa yẹn. Ó ní ọ̀rẹ́ nǹkan, ó lóun lé èèyàn kan tó ṣe pé ó ń sọ̀rọ̀, ẹni yẹn ń ta sex toys. Ó ní wọ́n sọ pé major customer Christian nìyẹn. A sì pé, "So we lift up holy hands in one accord, singing blessed be your name." Tó o bá pọ̀ o mọ Kristi tí o mọ gba àwọn ìwà kan lọ́wọ́ ẹ, ẹ̀sìn ló mọ̀. Quote me anywhere. Ẹ̀sìn ló mọ̀. Ẹ̀sìn ló mọ̀. Ẹlòmíràn tó yẹ pé láti ìgbà tó ti mọ Kristi, kò sí ìfẹ́ Ọlọ́run kan, kò sí ìtara kan nínú Ọlọ́run fún un. Bọ̀ bó ṣe ń mọ Kristi, bẹ́ẹ̀ ló ń yàtọ̀ sí. Bó ṣe ń ní òye ló ń yàtọ̀ sí. Bẹ́ẹ̀ ni nǹkan tó jẹ́ tọlọ́run ń gbóná lọ́kàn sí. Nǹkan ń pè ní ìyípadà nìyẹn. Ẹlòmíràn tó yẹ pé kò lè fi iṣẹ́ ẹ̀ ṣeré. Ṣùgbọ́n tó bá kan iṣẹ́, tó bá kan ti church yìí, anytime ló lè working. Ìsì sóní kí ìsànà ló ṣẹ̀ṣẹ̀ mọ Kristi, ó ṣe first timer. Sákéù ní bí ó ní wò ó, Olùgbàlà, bí n bá yẹn ẹnikẹ́ni jẹ, máa dá padà fún ní ìlọ́po mẹ́rin. Gbogbo ìdá méjì ní èmi máa sì pín fáwọn tálíkà. Ara Christian character nìyẹn. Dóò kìí ṣe yẹn ní ìgbàlà, ṣùgbọ́n torí ipò tiẹ̀ mọ Kristi, àwọn èèyàn gbọ́dọ̀ mọ nǹkan kan mọ́ ọ. Pastor Fẹ́mi Lazarus ó ní ọ̀kan nù rí ìdí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀ fi kórìíra church. Ó náà tí wọ́n máa kọ́ nǹkan lórí nípa kórìíra church ní èmi náà dé agree pẹ̀lú wọn. We thank God for the church, fún àwọn tó mọ nǹkan ṣe. Some of them, ẹlòmíì unbelievers, ó ti di ẹni tó ń rẹ́rìn nítorí wọn. Wọ́n ti ṣàánú ẹni tí wọn ò mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn míì tó ti sin orílẹ̀-èdè yìí tí wọ́n ṣe Christian gan, tí wọ́n sin orílẹ̀-èdè ní area ìdílé tíátà. Wọ́n ń pe pásítọ̀ kan ní Ságbàdá Daniel ni tó máa ń káàkiri ẹ́ Gabriel, tó máa ń lọ láti lọ ṣe àwọn bàbá yẹn lóore. Ó ṣe wọ́n lóore débi pé àwọn Muslim wà envious. Àwọn kan wá dìde against wọn wípé ẹ̀yin Kìrìsìtẹ́nì bá rẹ̀ ń lè kọ́ ọmọ sáàsì fún ẹ̀dàgbọ̀ ẹ̀kọ́. Ó wà lọ́nà. Ẹ má tàn ayé jẹ o, áńgẹ́lì ò ní sọ̀kalẹ̀, Ọlọ́run ò sì sọ̀kalẹ̀ láti tún Nàìjíríà ṣe. Tó bá wà ń kàpá ẹ gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì ni kó máa fi hàn. Gbogbo àwọn èèyàn wa tó wà ní church yìí tí wọ́n ń ṣe iṣẹ́ pé a fẹ́ gbowó àǹtí POS. Àmọ́ ìdákọ̀ ẹnìkan bẹ́ẹ̀ nìkan bẹ́ẹ̀ tó pé tí n bá tẹ̀ fẹ́ ṣe àní no charges, máa ní rárá, kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀, kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀. You must charge. Business ni, wọ́n mú sentiment wọlé kó rí ibi jèrè ni ló ṣe dálẹ̀. Ìṣègbè ọ̀fẹ́ ṣe Father Christmas. Ìbẹ̀rẹ̀ pásítọ̀ kan ti sọ pé àwa là ń gbàdúrà fún yín, yọ ọkọ̀ ọmọ wa school lọ́fẹ̀ẹ́. Ìlú ìlú yìí ló sì wà. Kò sanwó school ní gbogbo bí ọmọ ẹ̀ ti ń lọ school. Bẹ́ẹ̀ bá mọ̀ ẹ sọ fún un, kò wá oríire fún ọmọ yẹn. Tí ọ̀gá rẹ bá kọ́ ẹ, ọ̀gá tó ń kọ́ ẹ tí ò bá jẹ́ǹjẹ́ rẹ, ó kọ́ ẹ lóòótọ́, àdúrà rẹ lè mọ́ mọ́ ọ. Àdúrà rẹ lè má ṣe kíni? Ó lè mọ́ mọ́ ọ. Ẹ pé torí pé pásítọ̀ ni ọ́, sáà náà ràn ọ́n sẹ́ni. Ó ṣe kọ́ ọmọ ẹ̀ náà sínú pásítọ̀ ọmọ kan fún rẹ. Àwọn tíṣà ń fẹ́ bímọ ni wọ́n ń kọ́ ọmọ ẹ̀, wọ́n á sọ pé ẹ̀yin rẹ̀ ń gbàdúrà fún ọ̀ ní sanwó. Irú statement wo? Nígbà bá lọ yunifásitì náà kàn má sanwó. Àwò bọ́ bá yunifásitì wọn ò ní sanwó. Àwọn alágàbàgebè ayé. Hypocrite ni. Business ẹni dálẹ̀, ẹ̀dẹ̀ ń gbàdúrà kó ṣàṣeyọrí. Tí gbogbo ọmọ ìjọba lọ́bẹ̀ tán jẹ́ ń gbèsè, bóun ni ó ṣe san salary.
Àti rẹ̀ pẹ̀pẹ̀ lèmi tí máa mọ wọn ara mi. School tágbára mi ọ̀bà ní káwọn amọ́mọdé débi pé mo wá nǹkan ọ̀fẹ́. Yes, tágbára mi ọ̀bà ní káwọn ò ní lọ́bẹ̀ láéláé. Yes, n sì ní wá nǹkan ọ̀fẹ́. Tágbára mi bá gbé, life ó ní faces, ó ní level. Ọba dọ̀la nísìnyí, mo lè mọ aeroplane, ṣùgbọ́n mi ní fowó òjọra. Òdodo ní mi ní gbé ẹ̀kọ́ táì tí yé wá. Àwọn nǹkan kan bẹ tó pé orí pé o bá Kristi pàdé, pé o bá Kristi pàdé, ó gbọ́dọ̀ gbà lọ́wọ́ ẹ. This is my wife, I do tell her pé ẹ wá o, èmi ò lè pray, ẹ jẹ́ àkọ́kọ́ reconcile. Yes, ẹ gbọ́, ń gbẹ dira yín ní kí làdúrà tó ń gbà. Dé prosoto parí ma ọyàn ọgbẹ́nu ẹni. Ẹ kángẹ́lì kọ́ gba ẹnu ẹ fáì. Torí Bíbélì sọ categorically, tó o bá ní ìjà pẹ̀lú arákùnrin rẹ, ó ní fi nǹkan yẹn lẹ̀, kọ́kọ́ lọ yanjú. Ẹ wá dàdúrà fẹ́ gbà, bó ló ṣe fẹ́ gbà? Ẹ fún dídí ọ̀sẹ̀ kan yóò di inú ilé. Áńgẹ́lì tán ni ó wá, tán ni ó wá ṣe ń lóore, ọdẹnu géètì orí pẹ́ ń sasọ ọ padà. Ìyẹn padà Monday, ti Tuesday padà, ti Wednesday padà, ti Thursday padà, ti Friday padà. Ẹ wá ládùúgbà yìí, bó làdúrà ṣe fẹ́ gbà? Orílẹ̀-èdè tí ń jà lọ́wọ́, orílẹ̀-èdè tí ń jà lọ́wọ́, sẹ́nìkan máa pẹ́ ọ́ yá, ẹ wá gbowó, ṣe bó ìpara wọn ni. Nígbà bá parí ìjà lè yẹn tó lè ràn wọ́n lọ́wọ́, ẹ kọ́kọ́ parí ìjà náà. Àwọn míì dẹ̀ mọ ìjà jáde bíi pé inú náà ó fi máa jà. Ẹ kí náà máa pẹ̀lú oògùn yẹn, irú ogun yẹn, silent war. Ṣé mọ̀ pé ama àti ẹ kí ló kọ ẹ̀ àti Gaza àti sọ wọn ń lo physical, wọn kàn ò ní sọ̀rọ̀. War dẹ̀ ń lọ lọ́wọ́, ogun ń lọ ní ọwọ́. Kí mo sọ yẹn? Ogun ń lọ. Ẹ dábọ̀ sẹ́yìn pray. Ogun ẹjọ́ sẹ́yìn gbàdúrà. Torí èmi fẹ́ béèrè ní o, irú àdúrà wo lẹ̀ ń gbà? Ńgbà tí inú yín ò yọ síra, ẹjọ́ àdúrà wo lẹ̀ ń gbà? Tí ìbá ṣẹlẹ̀ tàn níyín, àdúrà wo lẹ̀ ń gbà? Bọ́yẹ wá lọ́lọ́run mi tẹ́ ń pray sí yàtọ̀ sí Ọlọ́run tèmi mọ̀. Tẹ́ bá ní mi ò ṣeé ṣe o. Pàṣẹ wáyé pé Jésù tí mo mọ̀ yìí náà lè fẹ́ pray sí. Ìjà yẹn gbọ́dọ̀ parí kẹ́ tó pray. Béèrè lọ́wọ́ ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ pé kí ni Kristi ti gbà lọ́wọ́ ẹ. Béèrè, àní ó béèrè lọ́wọ́ ẹnìkan pé kí ni Kristi ti gbà lọ́wọ́ ẹ. So dáhùn, tí o bá ti dáhùn, sọ fún ọ pẹ́sìn ló mọ̀. Mo ní o sọ fún ọ pẹ́sìn ló mọ̀. Mọ Jésù lénìí, ìwà rẹ gbọ́dọ̀ yí padà. Tó o bá ti mọ Jésù, tó o bá ti mọ Jésù, àwọn nǹkan kan bẹ tí ó máa drop. Kì í ṣe kan náà, ó máa máa drop. Àwọn ìwà yẹn ó máa drop, ó máa drop, yóò máa change. Àwọn gan máa rí i pé ẹni ìdẹ́ ti yàtọ̀. Sọ fẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ pé mo ti gba Jésù, mo ti gba ìwà ọ̀tun. Sọ fẹ́ lómi, mo ti gba Jésù. Ọ̀rẹ́ wa, sọ fẹ́ni tí ń tẹ fóònù yẹn pé mo ti gba Jésù, pé mo gba ìwà ọ̀tun. Wo dojú kẹ́yìn, sọ fẹ́ni tó wà pé mo ti gba Jésù, mo gba ìwà ọ̀tun.